God bless you all. Ọmọ lọ́jọ́ ìbí bọ́ síta kó jẹ́ kárí ẹ̀. Ọmọ lọ́jọ́ ìbí bọ́ síta kó jẹ́ kárí ẹ̀. Ọmọ lọ́jọ́ ìbí bọ́ síta kó jẹ́ kárí ẹ̀. Ọmọ lọ́jọ́ ìbí bọ́ síta kó jẹ́ kárí ẹ̀.
Ẹ follow wọn bí. Ṣe rí uniform, ẹ jẹ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ẹ jẹ́ kí uniform wà lẹ́gbẹ̀ẹ́ kan báyìí.
Ayọ̀ níbi àti tún wọ ọ̀dẹ̀dẹ̀. Ìyálé ẹlẹ́là á tún kí ẹlẹ́gbẹ̀ẹ́jì ọmọbìnrin. Ẹ̀bá wá jẹ́ kí n bí bàbá mi léèrè wò. Bóyá ajá ń kígbe làlú òun lọ. Bàbá mi o. Wọ́n ní wọ́n pè é bí mo ti fẹ́ lára tirẹ̀ láti tọ́ mi náà wá o. Wọ́n pè é bí mo ti pàdé ọ̀rọ̀ lè máa máa lóye lórí ìlú. Wọ́n pè bàbá mi náà ní orí rẹ̀ dìde. Bàbá mi o. Bíbí rẹ̀ kí ni ọ̀rọ̀ kún lẹ́ẹ̀la. Bàbá tí mo ní ọ̀dà kan máa gbọ́ òun mi. Bàbá. Àwa lálàsà, àwa lálẹ́sẹ̀, ẹyẹ mẹ́jọ ṣe o, ohun abínibí ìbàdí tó. Bàbá mi sọ́dún àtàwọn ní ẹgbẹ́ wọn ti fẹ́ kú owó. Àṣírí ìnáwó náwó èkó ní ìjọba àwọn onígbò. Àti tí wọ́n bá pa wọ́n lẹ́yìn ẹ̀sán lẹ́yìn ẹ̀sán tí kò pa wọ́n lọ́dún lọ́dún náà. Ọba aláwùrà bí àríkà ọ̀gbọ́n ẹlẹ́wọ̀n ọ̀gbọ́n ẹ̀yẹ. Bàbá mi sọ́dún àtàwọn ní ọ̀dà kò tó mọ́ mi níbi. Bàbá mi sọ́dún àtẹ. Àní ọ̀dà kò súnmọ́ mi níbi o. Wọ́n ní wọ́n bá ẹ̀rọ bí mo ti mọ̀ lọ́gbẹ̀rú. Àní wọ́n pẹ̀ sọ́dún àtẹ bí mo ti mọ̀ lọ́gbẹ̀rú. Wọ́n pẹ̀ bàbá mi, orí rẹ̀ ó dìde. Bàbá mi ọmọ bá tolú àṣẹ. Àní mo ti kí ẹyẹ pípẹ́ ẹkú sẹ́, ẹkú sẹ́ ọpọlọ. Tí a fi wá bá wa ṣàwárí èdè bàbá wa Odùduwà. Èyí tí yóò yẹ gbogbo wa yékéyéké. Bàbá mi o. Ẹni tó bá wá ní kó ogún fún ọmọ lẹ́ẹ̀sán làálàá ogún. Wọ́n jẹ́ pàdé ní oníta. Òtún pápá méjì ní màá wọ̀. Olúbàdí àkàndá yóò pa méjì ní kòtò. Kábíyèsí o, làá ọba. Báyọ̀ lè làá fi jòyè o. Ẹkú àjò làá fi rẹ̀.
Kábíyèsí ọmọ láńsọ lóko òkú nípa gẹrẹ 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 gẹrẹ. Ọmọ ògùn yóò rẹ́ni ńlá tí wọ́n ní amúlájẹ kábọ̀ òkú pọ́mọ̀ lálẹ́ nílé bàbá tó fi lọ́mọ ni. Ọmọ àṣàjọ gẹ̀dẹ̀ tí òye òkèbè kẹsàn-án ìsúnbẹ nílé ìsúnbẹ lóko nílé bàbá tó fi lọ́mọ. Ọ̀rẹ́ fún ní sẹ́kùsẹ́kù alára ló lásán ní òun. Ọjọ́ rẹ̀ fún bàbá yìí ti dẹ́kun sẹ́ wọ́n ní ṣebí lára ti sí wàá sọ ní òun. Bàbá mi ọ̀rẹ́ fún lé
Bàbá mi o. Bàbá tí mo ní kábíyèsí ọ̀rẹ́kùn lẹ́ẹ̀la. Bàbá mi ò, bíbí rẹ̀ ìdílé Àdùwà ọ̀rọ̀ tó lẹ́ẹ̀la. Bàbá tí mo wò pé àní mo tún wọ́n bá ní òwe èdè. Mo sì lọ sábà rẹ́rẹ́rẹ́rẹ́ mẹ́fà. Torí wọ́n bá bàbá wa kà mí. Ọba ẹ̀yà mi ọ̀bẹ bàbá mi lálẹ́. Bàbá mi o. Bàbá mi lọ́dún ní ọ̀bà ẹ̀yin ló máa kú pẹ̀lú òògùn ọba ní ìlọmíta òògùn ọba ọba ẹ̀kúkẹ́lá ilé ìtọ́lọ́pọ̀ pẹ̀lú ọba kákúlájà akọ́gùn àwọn ọmọ láyé ọ̀darí yìí lójú nítorí òògùn ẹ̀yìn ìlà ẹ̀yin ló máa tàgbà ọ̀gẹ̀dẹ̀ bí ẹ̀rí ìlébè ìtọ́jú ìtúbẹ̀ nílé ìtúbẹ̀ nínú oko ọlọ́rọ̀ òkòkì ọmọ ẹgbẹ́ ìrí owó ẹ̀yin kó lọ́mọ ẹlẹ́ẹ̀kọ́ ẹ̀yìn ni ẹ̀kọ́ máa bí ẹ̀yìn náà bí èsì ẹ̀yìn bí orí bí ọkùnrin tí ń ṣe èkó nílé ajísọmọ. Bàbá mi o! Ayé mi ò kúkú yẹ kí sábà mi ò kúkú wá ní ìjẹ̀mọ́ wa. Ọgbẹ́ ní tó bá wá tó kí lọ́ ọ̀rọ̀ làwọn wá wo. Bàbá mi ẹ kú àlejò, ẹ tún kú owó. Bàbá tí mo ní àkú oríire. Tí a bá jì lóde, èyí tí wọ́n wá wá sí ìlú láwọn ọkọ. Bàbá tí mo ní àti àkú oríire. Mi ò yájú sọ́ba, mi ò dìtẹ̀ ọ́. Ẹni bá fojú sọ́ba, kúkú.
Ẹ̀yin ọmọ yín, mo dúpẹ́ ní ọwọ́ yín bàbá mi, tó jẹ́ pé ẹ gbà wá láyè ká ṣe àṣẹ sí ọdún tí a fẹ́ máa ṣe lọ́dọọdún yìí, tá a ṣe àkọ́kọ́ ní ààfin Àkọ́bí Odùduwà, ní ààfin bàbá mi Ọ̀ràngún Ilé-Ìlá. A dúpẹ́ lọ́wọ́ yín bàbá. Ọ̀rọ̀ díẹ̀ ni a fẹ́ kàn fẹ́ kẹ́ bá wa sọ bàbá, ẹ kò fi fún wa níyànjú láti máa tẹ̀síwájú. Ẹ ṣeun bàbá mi.
Mo kí ẹ̀yin ọmọ Odùduwà.
Kábíyèsí.
Ẹ kú ẹjọ́ sí ọjọ́ òní tó pẹ́ láṣẹ láyé. Òní ní ọjọ́ 11 nínú oṣù kọkànlá. Ó ní ìtumọ̀ tó pọ̀ tí a bá ní ká máa tú, ó lè dùn lẹ́nu Tolúlàṣẹ Olóyè. Tí mo fẹ́ sọ fún wa ni pé àwa tí a jẹ́ ọmọ Odùduwà, méjì ni wá. Àkan wà ní apá ọ̀tún, kan wà ní apá àlàáfíà. Àwọn tá a wà ní apá ọ̀tún ni ojúlówó Odùduwà. Àwọn tó wà ní apá àlàáfíà, ọmọ ọmọ ni wọ́n, lè jẹ́ ọmọ ọ̀kan bí. Ọmọ wọn sì ní ọmọ Odùduwà náà ni wọ́n. A lè ta wọ́n nù. Ṣé tí mo sọ yé yín? Wọ́n sì lè gbọ́. Ní ti ọ̀kan àlá ní ọ̀tún ọ̀tún ọ̀tún, Ọ̀ràngún ló ṣáájú wọn bẹ̀ tí àwọn jẹ́ àkọ́bí ńbẹ̀. Ní line yẹn, a jẹ́ 25, 25 péré ni wá. Ní line tí èkejì tó jẹ́ ti ọmọ Ọ̀kànbí, wọ́n jẹ́ méje péré.
Kábíyèsí o.
Ibẹ̀ la ti rí Ibẹ̀ la ti rí Olúpópó, Níbi tí ọmọ mi ti wá àti Onísàbẹ́ àti àwọn míì náà tó wà ńbẹ̀. Gbogbo wọn náà ọmọ Odùduwà ni wọ́n. Gbogbo wa la ti dára wa mọ̀ tá a máa ń ṣàṣìwọ̀, tí wọ́n sì máa ń dùn síra wa. Nínú wọn náà la ti rí Aláàfin àti rí Ọwá Ìbòkun Ìjẹ̀ṣà. Ibẹ̀ la ti rí ọwọ́ ọ̀tún. Nínú àwọn apá ọ̀tún lọ́wọ́ ọ̀tún wà. Nínú àwọn 25 tí mo kọ́kọ́ dárúkọ yẹn ló wà. Torí náà, tí wọ́n fẹ́ mo rí ìwé lọ́wọ́ yín, ìbá ní kẹ́ ẹ máa kọ sílẹ̀ tẹ́ ẹ kọ̀ mú ìwé lọ́wọ́. Ẹ ti record ẹ̀. So ó máa wúlò fún tó bá yá. Tó bá ní ìbéèrè láti béèrè lọ́wọ́ mi, ó lè wá padà wá béèrè. Máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fún un. Àwọn ọmọ Odùduwà pọ̀ rẹpẹtẹ. Àwọn bá díjú lọ́wọ́ gangan jẹ́ 25. Tó jẹ́ ọmọ ọmọ jẹ́ méje péré. Bàtà máa ń bá ètò tá à ń ṣe yìí lọ ní ọdọọdún, yóò mọ yé wa. Ṣá máa ṣàlàyé ẹ̀ fún wa. Ohun tó ń rú wa lójú nípa ìtàn Odùduwà, á máa là á, yóò sì máa yé wa yégéyégé. Torí náà mo kí olóyè Tolútàsé fún akitiyan rẹ̀ ní gbogbo ìgbà.
Kábíyèsí o.
Kì í sùn, kì í sì rẹ̀. Ọlọ́run sì ní jẹ́ kó farapa.
Àṣẹ.
Wọ́n lọ, ó lè wọ́n kó ńlá ní aago 10 alẹ́. Arákùnrin yìí ilẹ̀ tí ń ṣú. Ẹni tó ń gbà ní Odùduwà ò ní jẹ́ kó farapa. Wọ́n pé àdúrà tó ń ṣe ìyẹn lágbára. Ẹni tó bá ti fi Odùduwà ṣàdúrà, àdúrà náà ó sì gbà nítorí pé àwọn náà nílẹ̀. Odùduwà ló nílẹ̀ o. Dáńtẹ̀ yìí, Odùduwà ló ní ilẹ̀, ilé Odùduwà ní o. Ẹni pé èmi jókòó yìí, ọkàn mi máa ń balẹ̀ ní pé ọmọ Odùduwà ni mí. Ọkàn mi balẹ̀ pé bàbá mi ló nílẹ̀. Àbúrò ṣe ní ìṣẹ̀lẹ̀ nǹkan mú yín.
Àṣẹ.
Tí a bá wá ṣe níwòye ẹ̀sìn ní ẹ̀ ti dàgbà yìí lọ.
Àṣẹ.
Á ti dàgbà dáadáa. Inú ti dàgbà dáadáa.
Àṣẹ.
A lè fi ilé pọntí, a lè fi ọ̀nà àdókà, a sì gbà lálejò rẹpẹtẹ. So lẹ́ẹ̀kan sí, mo kí yín pé ẹ kú ọdún. Mo kí Tolúwa pé ó kú àìsú, kò sú, kò rẹ̀. Wọ́n retí àwọn Ìjerò láti Arámọkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bóyá torí pé wọ́n gbọ́ ní pàjáwìrì ní ẹ̀ka náà wà níbí.
Bẹ́ẹ̀ni kábíyèsí, pàjáwìrì ni.
Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ẹjọ́ míì tá a bá máa ṣe, gbogbo ló máa débí àti ọba Benin.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Olówu ti Òwu, Olówu ti Ẹ̀gbá, Orílẹ̀ Òwu ti Ọ̀ṣun, àwọn Olówu ti Kwara, á pọ̀ rẹpẹtẹ. Náà ṣe pé Odùduwà pọ̀. Gbogbo yín náà ọmọ Odùduwà ni gbogbo yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ikú ò sì ní pa yín.
Àṣẹ.
Àìsàn ò ní ṣe yín. Àdúrà yín ó sì gbà, tẹ́ ń fẹ́ dáadáa, Ọlọ́run ó ṣe é. Ìtọ́jú lè pèsè fún yín, èṣù ò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ọmọ yín ò ní kú, ọkọ yín ò ní kú. Wọn à ní gbé yín pa o.
Àṣẹ.
Nílẹ̀ Odùduwà, ogun ò ní wọbẹ̀.
Àṣẹ wá, àṣẹ wá.
Ogun yẹn ogun kò kó lé Odùduwà rí, kò sì ní wọ bí lágbára Ọlọ́run yóò ní tì. Mo kí bóyá nítorí ọ̀sẹ̀ ó ní gbólóhùn méjì dájú láti bá mi sọ.
Bàbá mi, gbólóhùn tí mo fẹ́ bá yín sọ̀rọ̀ kí n kí pé ẹ ṣeun bàbá, pé ẹ jẹ́ kó ṣeé ṣe fún wa. Inú wa sì tún dùn, a dúpẹ́ lọ́wọ́ yín pé èmi ìta bá máa ṣe ó máa lárinrin jù báyìí lọ. Ẹ̀sìn àwọn ọmọ ìyá yín gbogbo wọn máa pé à á lè máa gbé ìtàn yẹn máa jókòó díẹ̀ díẹ̀ tí tó máa fi di odidi, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ò fi bẹ́ẹ̀, àwọn ìtàn yẹn ti ó fọ́nká, àwọn míì ò mọ̀ ọ́ dáadáa. So ẹ̀yin bàbá wa, ẹ lè máa tọ́ wa sọ́nà. Àwọn ọmọ wa tí à ń kọ́ ní ẹ̀kọ́ alphabet Odùduwà, à á lè máa fi ẹ̀kọ́ gidi máa fi kọ́ wọn. Ẹ ṣeun bàbá wa. A dẹ̀ fẹ́ kọ́ iléèwé wa. A ti gba document ní ọwọ́ Nigeria government ká fi kọ́ primary and secondary school, Àìbájọbe Alphabetic Academy.
Ayébájòkó Odùduwà Alphabetic Academy lórúkọ school wa. So ẹ ṣàdúrà fún wa kí á rí iléèwé yìí kọ́. Ìdílé nìyẹn.
Ah, bàbá kẹ́pẹ́ o. Ah, nǹkan tí mo fẹ́ béèrè, ọmọdé ni mí, ṣùgbọ́n àwọn nǹkan kan ń rú wa lójú, ó sì jẹ́ wípé àwọn tí a rí tí wọ́n ń ṣokùnfà àwọn nǹkan wọ̀nyí, a wá sí ọ̀dọ̀ àwọn aláàfáà àti ọ̀dọ̀ àwọn bíi pásítọ̀. Nǹkan tí mo fẹ́ béèrè ni wípé gbogbo àwọn aláàfáà wọ̀nyí, lára wọn, wọ́n ti ń dorí ìtàn Yorùbá kodò látàrí nǹkan tí wọ́n fẹ́ jẹ. Bí kán máa sọ wípé Odùduwà, pé Yorùbá ò ní èdè, Yorùbá ò ní àṣà, a lè fi èdè Yorùbá ṣe nǹkan kan, pé a ní ìtàn ìran tí a sì ń rí káàkiri tán sọ bẹ́ẹ̀ lórí social media. Àmọ̀ràn wo lẹ fẹ́ bá wa gba àwọn àáfàá wa àti àwọn bíi pásítọ̀? Ó jẹ́ nǹkan tí mo fẹ́ béèrè kẹ́pẹ́ bàbá.
Mo kí arákùnrin tí ẹ bá ń gbọ́ lé tó bá ń kà lórí social media. Ìdáhùn tó dáa fún wọn ọba ni pé kẹ́ ẹ má fún wọn lésì. Ẹ máa wò wọ́n níran. Tí ẹ bá ń fún wọn lésì, wèrè di púpọ̀ nìyẹn.
Kábíyèsí o.
Wèrè di púpọ̀ nìyẹn. Ẹni tó bá rí òkú wèrè lórí títì tàbí ó rí òkú ìkà lórí títì tó bá gba nípa, ìkà di mélòó?
Kà ń pọ̀ sí.
Ìkà di méjì. Ẹni tó ní kò sí Yorùbá ò níran, ó ti tàpá sí ìran tí bàbá tiẹ̀ náà nìyẹn. Torí ìran Yorùbá lòun náà, ó ti fọgbọ́n fún ìran ti ara rẹ̀. Ẹ má fún lésì rárá o, ó ti fi owó sí ilé bàbá tiẹ̀ nìyẹn.
Kábíyèsí o.
Àwa níran tó sì dá lójú dáadáa. Tí a bá jí wa lójú oorun, a sọ ìtàn ara wa fún bí wọ́n ṣe bí wa, bí wọ́n ṣe tẹ̀ wá dó, ibi tí ilẹ̀ wa dé, ibi tí ilẹ̀ wa mọ́, àwa á sọ fún wọn. Àwa ni a ní ilẹ̀, àwa sì ni a ní èdè, àwa ni a ní àṣà. Ọmọ èèyàn tí ò bá ti ní àṣà, tí ò ní èdè, ó ti parẹ́, kò mọ̀ ni. Láìpẹ́ láì jìnnà, wọn ní gbúròó wọn mọ́. Gbogbo àwọn àáfàá tí wọ́n pera wọn ní bóyá wọn láti Ifẹ̀ náà bí wọ́n ti wá, gbogbo wọn máa parẹ́ láìpẹ́ yìí. Ẹ má bàa ṣe pé wọ́n ṣe pẹ̀lú wọn. Ṣùgbọ́n wọ́n bá ní ìwà ní kò ní àṣà, kò ní èdè, ohun tó ń sọ ní ọgbọ̀n. Wọ́n fún ọ lésì pé wọ́n fún ọ bí wọ́n ti ń dá wọn lóhùn lórí social media láti gbé àkàrà nìyẹn. Ṣùgbọ́n kò kárí.
À ń dágbére pé a ó máa wọlé lọ. Ẹ ṣeun kábíyèsí o.
Àwọn olóyìn ìbò náà ti wá náà.
Àwọn representative.
Kí n tó wá gun orí àpèjọ ọgbọ̀n, 33 years mo lò ní classroom. Ṣùgbọ́n ó dùn pé àti rí báàgì ìwé kò tí ì jáde. Ó dùn mí pé mi ò tí ì mọ̀ ká, mi ò tí ì mọ̀ kọ. By next anniversary, màá máa kọ́ yín lágbára Ọlọ́run. Torí màá ti mọ̀ kọ́ dáadáa sí màá ti mọ̀ kà. Torí mo fast láti kọ́ nǹkan, láti mọ̀ nǹkan, yóò ṣe é ṣe fún wa. Lẹ́yìn gbogbo tiwa, àwa la ní nǹkan wa. A sì a gbọ́dọ̀ dìmọ̀ ká wá sì mọ̀ kíákíá. Lẹ́yìn káwọn kankan tàn wá jẹ, àwa la ní nǹkan wa o. Àwa ní a ní àṣà, àwa ní a ní èdè. Gbogbo ohun tí à ń jẹ, oúnjẹ wo ló dàbí oúnjẹ Yorùbá? Kò sí mọ́. Àwa la ní ká wọ agbádá ká fi fìlà tó dáa lé. Sáwọn Fúlàní tó ń fi mọ́ṣáláṣí dárúkọ nìkan, tí wọ́n wọ ìtọ́jú ara wọ́n fi igi lé sí sípàwọ́ ara wọn. Àní bá àní bú wọn bí sẹ́ àwa la ní nǹkan wa o. Mo kí ẹ̀yin olùkọ́, gbogbo ilẹ̀ look fine. Ẹ̀dùn wò lójú. Ọ̀rẹ́ ní tó jẹ́ jẹ́ ẹ̀dùn wò máa ń ṣẹlẹ̀ sí yìí o.
Àṣẹ.
Mo kí àwọn ọmọ tó ń jó dáadáa.
Àṣẹ o.
Olúwa gbé yín o.
Àṣẹ.
Ẹ ní sánkú o.
Àṣẹ.
Ẹ sì ní yàn kú.
Àṣẹ.
Àdúrà yín ó gbà. Àwọn tó bí yín jèrè yín o. Ẹ̀yin ló sì jèrè ara yín.
Àṣẹ.
Nàìjíríà ó jèrè yín o.
Àṣẹ.
Ọlọ́run ní ṣe ní ọmọ ìyá yín nìkan o.
Àṣẹ.
Gbogbo àgbáyé lọ́run ṣe yín o.
Àṣẹ.
Bẹ́ẹ̀ wá mọ ìlà, ọ̀nà yóò sì wá là.
Àṣẹ.
Nígbà wá mọ Ọ̀ràngún, ọ̀rọ̀ yóò wá gún.
Àṣẹ.
Tẹ́ ẹ ń fẹ́ dáadáa lọ́wọ́ ṣe.
Àṣẹ.
Ẹ káre o.
Ọdún àkọ́kọ́ tí a ṣe yìí, ó bọ́ sí pàjáwìrì gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́. Ọ̀sẹ̀ kan péré la fi ṣe ètò ẹ̀. Ó kújọ́ 2 ni àwọn ọba tó kù gbọ́, làwọn èèyàn tó kù tí wọ́n gbọ́ sí ohun tí a fẹ́ ṣe yìí. Tí a dẹ̀ ti ṣe, a ti fi ẹsẹ̀ múlẹ̀ nìyẹn. Léyìí tó jẹ́ pé a máa ṣe míì tó ń bọ̀ ní ààfin Ọ̀ràngún kó tó di pé a máa gbé káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire. Ká tó gbé lọ bá Alára, ká tó gbé lọ bá Ajerò nínú ọdún míì.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ojúlówó ọmọ ọkọ kóòtù òjíire ni mo kí káàkiri àgbáyé.
Ẹ ṣé.
Mo wà pẹ̀lú èèyàn pàtàkì kan ní ààfin bàbá wa Ọ̀ràngún ti ìlú Ìlá. Bàbá yìí jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáyé tí wọ́n sì ń ṣe iṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ Yorùbá àti bí àwọn ohun àmúyẹ Yorùbá yóò ṣe di ohun tí ó gbajúmọ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Tí a bá rántí pé álífábẹ́ẹ̀tì kan wà ní orí òkè Ìdànrè tí wọ́n ń pè ní adìẹ kọ̀wé òyìnbó kàtì. Bàbá tó tú álífábẹ́ẹ̀tì yìí, tó tú sí èdè tí a fi mọ nǹkan tí ó jẹ́ ni mo wà pẹ̀lú wọn ní ààfin Ọ̀ràngún ìlú Ìlá láti wá ṣe àwọn àṣeyẹ kan ní òní tí ó jẹ́ ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2022. Tí ẹ bá fẹ́ wo prógráàmù tí a fẹ́ ṣe náà, ẹ pàdé wa ní Yorùbá Kingdom TV ní déédéé aago 2 kọjá ìṣẹ́jú belenja, kí ẹ darapọ̀ mọ́ wa ń bẹ̀ ní orí Yorùbá Kingdom TV ní online. Ẹ rí gbogbo àwọn nǹkan tí a wá ṣe ní ìlú Ìlá nípa ọ̀rọ̀ Yorùbá àti àwọn ọmọ Odùduwà káàkiri àgbáyé. Bàbá wa, ẹ bá mi dárúkọ yín fáwọn tó ń wò wá.
Mo kí ẹ̀yin tí ẹ wà ní ilé. Orúkọ mi náà ni Tolúlàṣẹ Ògúntósìn Táyé, Olóyè Tolúlàṣẹ Ògúntósìn Táyé, Tolúlàṣẹ ti ìlú Àjàṣẹ́ Ilé, Porto Novo, Republic of Benin. Ẹ ṣé o, ẹ kú ilé o.
Bàbá, kí ni nǹkan tó gbé yín wá sílùú bí ìlú Ìlá gangan lónìí gan báyìí?
Ìlú Ìlá ta wá lénìí, alphabet Odùduwà ó pé èní ló pé ọdún 11 tí a ti rí alphabet yẹn. So àwa wò pé ọdún 11, ó dẹ̀ tún jẹ́ ọjọ́ 11 oṣù kọkànlá ní èní yìí wá ń jẹ́ ó pé ọdún 11, ó di mọ́kànlá mélòó bẹ́ẹ̀ yẹn?
Mọ́kànlá.
Mẹ́ta.
Mẹ́ta.
Èmi náà wọ́n bí mi ní ọjọ́ 11. Ẹ̀rí ìsìn Ó di mẹ́rin.
mẹ́rin.
Láwọn báyìí pé kọkànlá kọkànlá yẹn o, ó yẹ ká ṣe ọdún àkọ́kọ́. So èyí la fi ń ṣe ọdún àkọ́kọ́ pé àjọ̀dún pé a rí àyíbájú ògbè alphabet Odùduwà o, à ń ṣe. Ìdí tó fi mú wa tá fi wà ní ààfin Ọ̀ràngún Ìlá ni wípé a wò pé ibo ló yẹ ká ti kọ́kọ́ ṣe ọdún yìí. Ifẹ̀ ni ká ti lọ ṣe ni, Ọ̀yọ́ ni ká ti lọ ṣe ni. Bàtà wá gbé gbogbo ẹ̀ yẹ̀wò, àwa wò pé okay, Ọ̀ràngún Ilé Ìlá nínú àwọn ọmọ Odùduwà, Ọ̀ràngún Ilé Ìlá jẹ́ kan nínú Àgbà àwọn ọmọ Odùduwà. Àwa ní ká bẹ̀rẹ̀ ní ààfin Ọ̀ràngún. Tó bá di ọdún tó ń bọ̀, a ṣe láàfin Alára, ààfin Ajérò, ọ̀dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà. Bá ṣe máa máa ṣe káàkiri káàkiri ní ọdún tó bá ti ń pé nìyẹn. A ní ká ṣe àkọ́kọ́ ní ọ̀dọ̀ kábíyèsí Ọ̀ràngún Ìlá, wípé àwọn ni wọ́n jẹ́ bàbá fún èmi àti fún Àyíbájìogbè. So ìdí nìyẹn tó fi jẹ́ pé àgbo wa ṣe ní bíbá yìí.
Ẹ ṣé gan, bàbá wa. Ní ṣókí, mo tún fẹ́ bi yín léèrè ìbéèrè kan. Kí ni ẹ rí sí àwọn tó máa ń sọ wípé Yorùbá o, wọn ò ní èdè o, wọn ò ní àṣà o, àti pé kí ni a lè sọ wípé àṣà àti èdè, ǹjẹ́ méjèèjì ní nǹkan bára wọn ṣe papọ̀ bí? Pẹ̀lú àwọn tó máa ń sọ pé Yorùbá ò láṣà àbí Yorùbá ò lédè, àbí àṣà Yorùbá ò dáa, pé ẹbọ ni.
Àwọn tó bá ní Yorùbá Àwọn tó bá ní Yorùbá ò ní èdè, ẹ̀ ń sọ pé kò sí èdè lágbàáyé mọ́ nìyẹn. Ẹ̀ ń sọ pé kò sí èdè ní àgbáyé mọ́ nìyẹn. Ẹni tó bá ní pé Yorùbá ò ní èdè, à ní àṣà, kò sí àṣà lágbàáyé mọ́ nìyẹn. Because a fẹ́ sọ àṣà àti èdè, tí Yorùbá lẹ máa mú sí àkọ́kọ́. Nítorí pé nínú ìwádìí tí àwa rí pé èdè Yorùbá ní èdè àkọ́kọ́ ní àgbáyé tí gbogbo wa ń sọ kó tó di pé èdè dàrú.
Nínú ìwádìí tẹ́ ẹ ṣe?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ti gbọ́ báyìí o?
Èdè Yorùbá ní èdè àkọ́kọ́ èdè dàrú.
kó tó di pé
Bẹ́ẹ̀ ni, èdè Yorùbá ni.
Tó à ní fẹ́ kẹ́ ẹ sọ gbogbo ẹ̀ tán báyìí.
Báwo ló ṣe wá sọ pé a ní èdè? Èdè wa ní gbogbo yín sọ káàkiri àgbáyé.
A ní fẹ́ kẹ́ ẹ sọ gbogbo ẹ̀ tán báyìí. Ẹ tó bá fẹ́ wo àlàyé ọ̀rọ̀ yẹn, kán pàdé wa lórí Yorùbá Kingdom TV ní déédéé aago 2 tó kọjá sí.
A kú àjọyọ̀ ní. Ogún ọjọ́ ìbí níyà,